I'm reverting back to the word misery. It is mystical. In its literary form, it is mystical. It now takes an awo who is vast, who is knowledgeable, tó ní iyè dénú. Because like Ifá rightly says, alágbára ní jagun fọ́ba, èèyàn bàràbàrà ló ń ṣiṣẹ́ àgbẹ̀, ẹni tó bá ní iyè dénú ló ń ṣe iṣẹ́ babaláwo. So it takes somebody who has the ability to be able to reason beyond the normal, to be able to decipher the codes embedded in the literary angles or the literary aspect of Ifa. As a language technologist, as a linguist, you made mention of something that struck my intellect yesterday night. And you when you were speaking about the percussions of drums àti àwọn the different steps tí ìlú fi ń sọ̀rọ̀ beyond the oral part. Now, there is an Ifá verse in Ìdíméjì. Ifá ní ṣákàndòrì, ndòrì náà ṣáká. Dífá fún olóbùrò, dífá fún olóde, dífá fún olóbùrò níjọ́ tí wọ́n ń lọ rèé ṣe ọdún ẹbọ wọn pé wá ṣe. Olóbùrò is ṣákàndòrì represents a drum.
Stroke.
Yes, ṣákàndòrì, ndòrì, ṣáká. When we were having our conversation yesterday night, you ẹ sọ̀rọ̀ nípa the we are going to a fẹ́ sọ̀rọ̀ nípa technology tó wà nínú Ifá, but mo fẹ́ ká mú láti ìṣiṣẹ́ tẹ̀lé ká kó láti ilẹ̀. And from your own vantage point as a linguist, mo fẹ́ ká kọ́kọ́ wo the essence of the oral technology tó wà nínú Ifá, the codification, the oral codification. Ọ̀run èmi máa ń pè Ọ̀rúnmìlà ní the greatest program of all time, because tá bá sọ pé data analysis ni, bàbá ló wà ń bẹ̀. Bá sọ pé programming ni, bàbá ló wà ń bẹ̀. The physics of life ni, bàbá ló wà ń bẹ̀. The philosophy of life. Àwọn Ifá kan wà tí Ọ̀rúnmìlà tó jẹ́ pé conversation ni, tó jẹ́ pé Ọ̀rúnmìlà ní is philosophical conversation ni. Fún àpẹẹrẹ, nínú Ifá kan, Ifá sọ pé Ọ̀rúnmìlà ló dẹ̀gbẹ̀jì aolé kọ̀rọ̀ lóde. Ifá múlá aṣa títí lóde ilẹ̀ ìyá ara wo ṣe conversation láàrin Ọ̀rúnmìlà àti èèyàn bí ọ̀jọ̀gbọ́n bíi tiẹ̀ tí wọ́n jọ wà ní. Ifá sọ ìyẹn o, Ifá fi ìyẹn tì ní apá kan. Mo ń fẹ́ wo àwọn Ifá tó jẹ́ pé philosophical.
Ifá Yunifásitì kan ní apá kan.
So àwọn tó jẹ́ pé philosophical part tó jẹ́ pé question and answer ni Ọ̀rúnmìlà wí, ṣe mọ̀ pé conversation ni. Ẹ̀hẹ́n. Àwọn conversations yẹn, they are oral computations tó jẹ́ wípé wọ́n ti codify, and our own duty as a babalawo is to decode those coded sciences. There are sciences embedded in literature, oral literature. It's our duty as babalawos to decode them and then translate them in relay. They were codified in such a way that they could be utilized in the different times and seasons. Wọ́n codify, Ọ̀rúnmìlà codify in such a way tó yẹ pé ó bá ìgbà mu ní n tó ṣẹlẹ̀ nígbà ìwáṣẹ̀. Tẹ́ bá wá lọ dá Ifá nísìn, tí Ifá bá sọ yí pé tí Ifá bá tún wá mú oral language yẹn padà wá fún yín, a lè lo allegory oral message yẹn láti fi decode the reality of the present time. So which means that Ọ̀rúnmìlà ti codify future wá sílẹ̀ fún wa. Whatsoever we want to get in the future, òun lélẹ́yìí in the coded form. Now you can now decode. If you want to decode it mathematically, this is what you are going to get. If you want to decode it scientifically, this is what you're going to get. If you want to decode it philosophically, this is what you want to get. Nínú Ifá kan ní Ògbèdí, Ọ̀rúnmìlà ní domidomi ẹfẹ̀sọ̀ domi kẹ́ ẹ má ṣe domi sí olójò lára. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ gbé olójò níyàwó. Isán lolójò ń dá, ọ̀run lolójò ń dé o. Days. Isán means night.
9 days. Ọ̀run means 5 days. Ọ̀rúnmìlà wants to get married. And he realized that they will not allow him get married if he does, they don't want him to get married to that lady. So he told them that, don't worry, we'll marry you. This lady is going to come to my house in 9 days. But fortunately for them, Ọ̀rúnmìlà took the lady the fifth day. And surprisingly, they find out that the lady was already even married to Ọ̀rúnmìlà before they came to do the rite. Ó ti wà nílé Ọ̀rúnmìlà. So wọ́n bá nínú ilé ni, kò ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀, àwọn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá mú wọlé. And the numerical value of the Ifá, they suffice in our daily lives. So going back to the Ifá of Ogbe, the Ogbèdí, the Ìdí is Ogbèdí, the Ifá ní ṣáká ndòrí, ndòrí náà ṣáká, adífá fún olóbùrò eléyìí tó ń lọ rèé lùlù fún Ọbàtálá lọ́jọ́ ọdún ẹbọ wọn pé wá ṣe. As an oral linguist, as a linguist and as a technologist, Ṣáká ndòrí is, so me as a babalawo, I would decode it to say that wọ́n fi ń sọ eulogy pé ẹni yìí ó ń lu yeye. But as a linguist, there are codes tí Ọ̀rúnmìlà tí wọ́n codify sínú ẹsẹ̀ Ifá yẹn. As a linguist, kí lẹ rí sí?
Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé èdè ó jẹ́ nǹkan pàtàkì tí Ọlọ́run fún ọmọ ẹ̀dá. A lè sọ pé lára nǹkan tí ọmọ èèyàn tá fi yàtọ̀ sí ẹranko ní èdè. Kí dẹ̀ ni èdè? Èdè la fi de èrò, torí ẹ̀ la ṣe ń pè ní èdè, torí ẹ̀ la fi ń sọ èrò di nǹkan tí ó ṣe é rí dìmú. Torí a lè rí èrò dìmú tá a bá fi èdè dè é. Torí náà èdè jẹ́ nǹkan tó lágbára. Èdè wa jẹ́ nǹkan tó wá lónípele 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 lónípele, tó jẹ́ pé nígbà míì tá a bá sọ ọ̀rọ̀ míì sílẹ̀ ńsìn báyìí, gbogbo ẹni tó wà ní àyíká á ní nǹkan tí wọ́n sọ rèé. Ṣùgbọ́n Yorùbá sọ pé àsọtì ló ń jẹ́ ọmọ gbé náà. Ìwọ àtọmọ ẹ ti ní pé tí n bá ti ṣe báyìí, nǹkan tí mò ń sọ pé léyà nìyẹn o. Ẹni ìgbà tó dẹ̀ sọ bẹ́ẹ̀, gbogbo èèyàn dẹ̀ ń wò pé ah, kí lóbìnrin yìí ń sọ? Ọmọ dẹ̀ ní ìyá mi, ẹ jẹ́ á máa lọ lé. Ẹ̀hẹ́n, ó yá, jẹ́ á máa lọ. Ẹ̀yin ti sọ̀rọ̀ níbẹ̀ táwọn tó kù ò gbọ́, kí ṣe pé wọ́n fetí gbọ́ o, wọn ò gbọ́ dénú, etí ni wọ́n fi gbọ́, wọn ò rí gbọ́ dénú.
Èdè yẹn ò yé wọn.
Èdè yẹn ò yé wọn.
Torí ẹ ti dé ẹ ti dé èrò
Ibi tẹ́ ẹ dé èrò yín sí ó yàtọ̀ sí ibi táwọn fi dé sí. Torí náà èdè wà bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, tó fi débi wípé nínú èdè Yorùbá ẹnà tó wà ńbẹ̀, ẹnà káàkiri lẹ́yìn ẹnà mógótìgì bọ́ngọ́ sọ̀kọ̀sọ̀kọ̀ náà dọ̀ǹgọ̀, ẹnà tó tún lé jù yẹn tó wà nínú bàtà, tó jẹ́ pé tí alùbàtà bá ń lu bàtà, ó kọ́kọ́ ń túmọ̀ èdè tí ìbá sọ sí ẹnà, á wá fi ẹnà, á wá ẹnà yẹn ló máa lù, tó dẹ̀ bá gbogbo nǹkan tá à ń ṣe ní kọ̀ǹpútà pé bóyá high level language, assembly language, machine language, gbogbo ẹ lọ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó wà bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ kọ́ wọn bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ bàtà, tó yẹ ọ̀nà bàtà, tó yẹ pé tí oníbàtà bá lóun fẹ́ gbin ilá, tí gbogbo yín dẹ̀ ń wò pé nínú ọ̀gbẹlẹ̀ nínú ẹ̀ẹ̀rùn ló fẹ́ gbin ilá, ó fẹ́ jiyán ni.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ gbin ilá, ó fẹ́ jiyán ni. Torí gbogbo àwọn ètò bẹ́ẹ̀ wà ká ti tò sínú èdè. Ṣùgbọ́n èyí tó wá ṣe pàtàkì tí ó dàbí ẹni pé nǹkan tí mò ń gbọ́ ni tí ẹ̀ ń sọ nísìnyí ni wípé láyé òde òní a máa ń hùwà bí ẹni wípé nǹkan tí wọ́n bá tí ì kọ́ lẹ̀ kò tí ì di ìmọ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, láti ilẹ̀ ni Yorùbá ti ń de ìmọ̀ ìjìnlẹ̀ sínú ohùn. Tí a bá dẹ̀ ṣe àkíyèsí, ká lọ kọ́ Bí èèyàn ṣe ń fa ìmọ̀ jáde nínú ohùn, a máa pàdánù ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ní àwọn tó bí wa, àwọn tó ṣẹ̀ wá, tí wọ́n dè sínú ohùn, tó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kọ́ ìpèdè awo, ẹwà ibẹ̀ ó máa ń gbé wọn nínú, inú wọn máa ń dùn sí gan. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Bẹ́ẹ̀ ni, literary part lásán nìyẹn.
Tá a bá kàn dúró síbi ẹwà yẹn, àárín nǹkan, àwọn nǹkan tó wà sálẹ̀ yẹn ló kan èmi.
And ṣe mọ̀ wípé Ifá sọ wípé ẹni tó bá bẹ́ yọrin, ó máa yọ lọ. So means ọjọ́ tí mo gbọ́ fáìlì lẹ́nu ọ̀gá mi pé ẹni tó bá bẹ́ yọrin, ó máa yọ lọ, mo wá bẹ̀rẹ̀ sí ní wò pé ẹ wá náà bọ́ ẹyọ fáìlì náà là ń kọ́, ṣáà wá fẹ́ yọ lọ ni. Mo wá rí wípé nítorí là ń try sọ fún wa ni pé a lè afford láti wo ọ̀rọ̀ ẹnu òun only from the literal point of view.
Láti má kó pọ̀, à ń láti kó pọ̀ ká tó lè ní.
A lè afford láti kàn sọ pé ókè o, Ifá sọ wípé fún àpẹẹrẹ, Ifá ní aróró aróró, àgbàlagbà tó rorò la fi ń ṣe baálé ilé, adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ tán náà là fún òyìnbó, ẹbọ wọn pé wá ṣe. It will be foolish of a renowned babalawo to now say pé wọ́n sọ wípé kí wọ́n lọ tan Ọ̀rúnmìlà, lọ tanná Ọ̀rúnmìlà, ló kàn ló ṣe dam àbí òun ló ṣe electricity fún òyìnbó. Ṣe mọ̀ pé a ti tẹ̀lé literal part nìyẹn. Nínú àlàyé tẹ́ ẹ ṣe nínú nǹkan àwọn conversations wa, àwọn ìmọ̀ tí Ọ̀rúnmìlà gbé kalẹ̀ yìí gan-an ní iná. Ṣe mọ̀ wípé literally ìmọ́lẹ̀, Ìmọ̀ yẹn is the light tí Ọ̀rúnmìlà lọ tàn án lẹ̀ fún òyìnbó, which means pé a lè sọ wípé Ọ̀rúnmìlà wà nú àwọn tó fún àwọn òyìnbó ní ìmọ̀ tí wọ́n fi lo ìgbé ayé wọn.
Ìmọ́lẹ̀ ni. Gbogbo àgbáyé tiẹ̀ ní.
Gbogbo àgbáyé.
Ok, fún àpẹẹrẹ, tó bá ń sọ̀rọ̀ library science lénìí, àwọn tí wọ́n ń kọ́ ìjìnlẹ̀ library science, wọ́n á máa sọ̀rọ̀ àwọn Foucault, àwọn bẹ́ẹ̀ pé àwọn ni wọ́n dá kínní sílẹ̀. Ṣùgbọ́n téèyàn bá wo Ifá, ẹ rí i pé àkójọpọ̀ ìmọ̀ àtìgbàdé ìgbà láti ìgbà ìwáṣẹ̀ ni wọ́n kó sínú Ifá. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ń bá wọn rìn ní ibi tí wọ́n bá ti ń kó ìmọ̀ jọ, ó mọ̀ wípé tí wọn ò bá to ìmọ̀ yẹn lẹ́sẹẹsẹ, ẹ̀ ní rí ìmọ̀ yẹn á wà ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ̀ ní rí lò.
Lílo, bẹ́ẹ̀ ni.
Àwọn library science, wọ́n á máa sọ̀rọ̀ cataloging, wípé Ọ̀rúnmìlà kó ìmọ̀, ó pín sí 256 odù is cataloging. Foucault, amọ̀jọ́ tán bí o. Àmọ̀jọ́ tán bí Ọ̀rúnmìlà. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan tí Foucault fara ń sọ pé ẹ̀yin kan ṣe báyìí kíní kan, Ọ̀rúnmìlà ti ṣe é sílẹ̀. Not only did Ọ̀rúnmìlà catalog knowledge, he also indexed it. So cataloging and indexing. Ọ̀pẹ̀lẹ̀ àbí ikin yẹn ló gbà bí index, tó yẹ pé tá a bá sọ pé ẹ̀ wá nǹkan báyìí báyìí, ibi tó ti máa rí yẹn rèé, àwọn oríṣògbè nìyẹn, àbí odi méjì nìyẹn, àbí ọ̀yẹ̀kú méjì, àbí ògbéyẹ̀kú nìyẹn, àbí ọ̀yẹ̀kí mo gbè nìyẹn. Indexing ni Ọ̀rúnmìlà ṣe níbẹ̀. Tí a bá kàn ń fi ojú wípé wọ́n kó ikin, wọ́n bù ú, wọ́n kó ikin, wọ́n bù ú, you will see ritual. You will see ritual because ritual is what you do over
and over and over again.
So you will see ritual. But what is behind the ritual?
Science.
What is behind the ritual is Ọ̀rúnmìlà ó bímọ mẹ́jọ. 1960 bí 1965 ní IBM, International Business Machine, ni wọ́n wo binary coded decimal tí wọ́n ti ń lò bọ̀, tí wọ́n fi ń ṣe telex, 5 bits. Wọ́n wò pé àkíní yìí ò tó lò, Wọ́n tún lo six beats wò.